Ọ̀rẹ́ ìyàwó, ẹ má yìí lọ, ẹ ti parí iṣẹ́. Kí ló dé? Ó náà. Ẹ jọ̀ọ́ o, àsìkò ẹ lè lọ máa jẹun o. Ẹ lè lọ máa jẹun o. Please stand up. Praise the Lord. Ó ní, màmá mi mo ń lọ, ẹ fàdúrà sí mi. Take back to mommy. Màmá mi mo lọ, daddy mi mo lọ. Wọ́n náà tún fẹ́ kí small daddy o. Small daddy náà, ó yá bá small daddy ya fọ́tò. Màmá mi mo lọ, ẹ fàdúrà sí mi o. Kí má kéṣù, kí má kélé ní nílé ọkọ. Kí má kéṣù, kí má kélé ní nílé ọkọ. Màmá mi mo lọ, daddy mi mo lọ, ẹ fàdúrà sí mi. Ó débẹ̀, ó débẹ̀. Ojú káyàwó kọ́ o, kò lè wait, kò lè wait láti. Okay o, wọ́n lójú kan o. Níbi táyé rẹ̀ yóò ti lára òde bẹ́ẹ̀. Mummy, ọmọ yín ló dé yìí o. Ẹ ṣí ojú ẹ̀wò lẹ́jẹ̀ ká fi pé ṣé òrìgínà ni. Ẹ ṣí, ó yá fúnra yín ẹ ṣí. Tó ní. Ire yìí dé, ire ayọ̀, ire yìí káàbọ̀, ire yìí wọlé dé, ire yìí dé, ire ayọ̀, ire yìí káàbọ̀, ire yìí wọlé. Bọ́lá, ilé yìí á tura, kò ní le koko mọ́ ẹ. Ilé yìí á tura, kò ní le